Worthy is the Lamb. Hallelujah. Let's sing glory, honor, and adoration to the name of the Lord. And we bless the name of the Lord God this hour, for the Lord is good to us, and for his mercies endures forever. Brethren, I want to welcome you to these prayers, and I pray that as the Lord lives, it is well with you. It is well with your children. It is well with your family. Wherever you are connected with these prayers, heaven will open upon your life and you will experience your peace in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà, hallelujah, ògo ọpẹ́ àti ọlá ni fún orúkọ Ọlọ́run, ọba tó dá wa sí, ọba tí ó pa wá mọ́. Mo dẹ̀ gbàdúrà orúkọ Jésù yóò dára fún ọ níbikíbi tó wà tó ti darapọ̀ mọ́ àdúrà yìí, àní yóò dára fún ọ, yóò dára fún ẹbí rẹ, yóò dára fún àwọn ọmọ rẹ, yóò dára fún ilé rẹ. Ohun gbogbo tó jẹ́ tiẹ̀ yóò gba agbára ẹ̀mí mímọ́. Brother, I want to pray and make declarations against every plan of the wicked over our children. And we are reading from the book Isaiah, Isaiah chapter 65, verse 23. Isaiah chapter 65, verse 23 says, "They shall not labor in vain, nor bring forth children for trouble, for they shall be the descendants of the blessed of the Lord, and their offsprings with them." Brethren, this is a mighty word. This is a mighty word coming to you from the throne of grace. And as you connect with it, it shall be so in your life. Arákùnrin, arábìnrin, a fẹ́ gbàdúrà, a fẹ́ sọ jáde, a fẹ́ gbàdúrà lòdì sí gbogbo ìmọ̀ràn àwọn èèyàn ẹni ìkà lórí ayé àwọn ọmọ wa. Nítorí náà, a fẹ́ kà fún wa nínú ìwé wòlíì Àìsáyà orí 65, ẹsẹ̀ 23, èyí tí ó sọ wípé wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò bímọ fún wàhálà, nítorí àwọn ni irú alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí ọ ní òwúrọ̀ yìí rèé ní ọjọ́ 21 oṣù kejìlá. Gbọ́, lórúkọ Jésù, ọdún ikú ọjọ́ 10 lẹ́yìn ọjọ́ yìí, mo gbàdúrà, ọ̀rọ̀ tó jáde láti ẹnu Ọlọ́run yìí yóò ṣẹ mọ́ lára. Brethren, wherever you are, as a parent connected with this prayer, I want you to pray for your children. I will be praying for my own children as well, and the Lord will answer our prayer. Arákùnrin, arábìnrin, níbikíbi tó wà tó ti darapọ̀ mọ́ àdúrà yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ ká gbàdúrà fún àwọn ọmọ wa. Èmi náà gbàdúrà fún àwọn tèmi ló sì ní orúkọ Jésù yóò dára fún wa. Let us pray for our children. Open your mouth and say, "Oh Lord, anyone who want to use the death of children as end of the year gift for me, Lord, waste them completely." Open your mouth and pray. Be resolute and be determined. Nobody will use the coffin of your children or the corpse of your children as end of the year gift for you. So open your mouth and pray and say, "Father, anyone that want to use the death of my children as the end of the year gift for me, Father, waste them completely. Lord, waste them completely in the mighty name of Jesus." Ó yá, lanu kó gbàdúrà, ìwà abiyamọ, kó ní pé Olúwa, ẹnikẹ́ni tó fẹ́ fi ikú ọmọ ta mí lọ́rẹ ní òpin ọdún, Olúwa bá mi fi wọ́n ṣòfò. Ẹni tó fẹ́ fi òkú ọmọ mi tó fẹ́ fi ta mí lọ́rẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún, Olúwa bá mi fi wọ́n ṣòfò láyé. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, "Lord, any altar of evil prepare for the sacrifice of my children, anywhere they may be, thunder of the Lord, scatter them and shatter them to pieces in the mighty name of Jesus Christ." Open your mouth and pray that prayer. Any altar of evil prepare for the sacrifice of my children, anywhere that altar may be, let the thunder of God shatter it and scatter it to pieces in the mighty name of Jesus Christ. Come on, open your mouth and pray that prayer. Open your mouth and pray for yourself. Ó yá, jẹ́ á gbàdúrà ká ní pé Olúwa, gbogbo pẹpẹ òkùnkùn tí a ti pèsè sílẹ̀ lórí eléyìí tá a fẹ́ fi àwọn ọmọ mi rúbọ, lórúkọ Jésù Kristi di Násárẹ́tì, níbikíbi tó bá gbé wà, àrá Ọlọ́run kó sánpá bẹ̀, àrá Ọlọ́run kó fọ́ ibẹ̀ dànù. Ó yá, gbàdúrà fún ara rẹ arákùnrin, gbàdúrà fún ara rẹ arábìnrin. Ìwọ ló ń gbàdúrà fún àwọn ọmọ rẹ. Bó dẹ̀ ṣe ń sọ, Bẹ́ẹ̀ ni yóò rí bẹ́ẹ̀ fún ọ. As you are praying for your children, so shall it be for you in the mighty name of Jesus Christ. Open your mouth and pray and say, "Father, any covenant made in the day or in the night to take the blood of my children and use as sacrifice, covenant of Calvary, cancel it now in the name of Jesus." Come on, open your mouth and pray. Say, "Lord, any covenant that was made, either in the day or in the night, to take the blood of my children and use as sacrifice, covenant of Calvary, cancel that evil covenant in the mighty name of Jesus." Come on, open your mouth and pray. Let us pray. Ó yá, lanu gbàdúrà kó ní pé Olúwa, gbogbo májẹ̀mú tá a ṣe, tá a fi ọ̀sán ṣe tàbí tá a fi òru ṣe, tó fẹ́ fi ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ṣètùtù, májẹ̀mú òkè Káfárì, ó yá, pa májẹ̀mú ibi náà rẹ́. Ó yá, ẹ bá mi pa májẹ̀mú ibi náà rẹ́. Màmá, jọ̀ọ́ gbàdúrà yìí fún àwọn ọmọ rẹ. Gbàdúrà májẹ̀mú ibi tá a fi ọ̀sán ṣe tàbí tá a fi òru ṣe tó fẹ́ fi ẹ̀jẹ̀ ọmọ rẹ ṣètùtù, lórúkọ Jésù, májẹ̀mú Káfárì kó bà májẹ̀mú búburú náà jẹ́. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Gbàdúrà níwájú Ọlọ́run o. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Wọn ò ní fi ikú ọmọ dá ọ lóró ní òpin ọdún yìí. Wọn ò ní fi ikú ọmọ dá ọ lóró ní ọjọ́ ayé rẹ. Ó yá, lanu kó gbàdúrà. Open your mouth and pray and say, "Anywhere danger or peril is waiting for my children, I declare that none of them will come close to that vicinity in the mighty name of Jesus." I say in the name of the Lord, anywhere that danger, peril, destruction is waiting for my children, I declare that none of them will walk in that vicinity. None of them will walk into that environment in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, gbàdúrà, ìwọ abiyamọ, kó ní pé níbikíbi tí ibi tàbí ìparun tó ti dúró de àwọn ọmọ mi, lórúkọ Jésù, mo pa láṣẹ, wọn ò ní rìn síbẹ̀. Wọn ò ní rìn ní ọjọ́ tí ebi pa ọ̀nà. Wọn ò ní rìn wọnú wàhálà. Wọn ò ní rìn wọnú ìpọ́njú. Ó yá, lanu kó gbàdúrà. Ó yá, lanu kó gbàdúrà sí Ọlọ́run. Ó yá, ké pe Ọlọ́run, yóò dára fún ọ. Open your mouth again and say, "Father, every strange bird assigned to eat up the glory of my children, angel of God, pluck their feathers and cut their beaks and their claws in the mighty name of Jesus." Brethren, open your mouth, open your mouth. Say, "Father, every strange bird assigned to eat the glory of my children, angel of God, pluck their feathers and cut their beaks and their claws in the mighty name of Jesus." Why not open your mouth and pray that prayer? Ó yá, lanu, ìwọ ni kó gbàdúrà kó ní Olúwa, gbogbo àwọn ẹyẹ abàmì tá a ti rán láti wá jẹ ògo àwọn ọmọ mi, áńgẹ́lì Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí ní tu ìyẹ́ wọn. Áńgẹ́lì Olúwa, bẹ̀rẹ̀ sí ní gé ìkó wọn. Áńgẹ́lì Olúwa, bẹ̀rẹ̀ sí ní gé èékánná àti ìka wọn. Ó yá, sọ di àdúrà, ké pe Ọlọ́run. Ẹyẹ abàmì tá a ti rán jáde láti jẹ ògo àwọn ọmọ, láti jẹ ògo wọn, lórúkọ Jésù ti Násárẹ́tì, áńgẹ́lì Ọlọ́run, ó yá, tu ìyẹ́ wọn dànù. Áńgẹ́lì Ọlọ́run, ó yá, máa tu ìyẹ́ wọn dànù. Mo pa láṣẹ, idà Ọlọ́run kó máa gé ìkó wọn, kó máa gé èékánná wọn, kó máa gé ìka wọn lórúkọ Jésù. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray now and say, "Father, every strange and wild animal sent from the evil forest to cause accident and calamity for my children, I command you, go to the slaughter slab now. I send such animal to the slaughter slab now in the mighty name of Jesus Christ." I declare over your life, as the Lord lives, every of such animal, they shall be slaughtered and make a sacrifice for you in the mighty name of Jesus. They shall become the sacrifice for your own children in the name of Jesus Christ. Ó yá, gbàdúrà o, kó ní Olúwa, gbogbo àwọn ẹranko abàmì, àwọn ẹranko inú igbó tí a rán jáde láti inú igbó orò tàbí láti inú igbó ọ̀dájú láti fa wàhálà, láti fa ìjàmbá fún àwọn ọmọ mi. Ó yá, mo pàṣẹ, ẹ̀yin ẹranko wọ̀nyí, ẹ lọ sílé alápàtà, ẹ lọ sílé alápàtà. Ogun ọ̀run máa pa yín dànù. Ogun ọ̀run kó rẹ́ ẹ lọ́rùn. Ogun ọ̀run kó fi ń ṣe ètùtù lórúkọ Jésù. Ó yá, máa gbàdúrà sí Ọlọ́run. Ó yá, gbàdúrà sí Ọlọ́run.
Àwọn ẹranko abàmì, ogun ọ̀run kó rán wọn lọ sílé alápàtà lórúkọ Jésù. Open your mouth and pray and declare and say, "Lord, my children will not be the source of trouble and disgrace for me in the land of the living. My offspring will never know sorrow and failure in the mighty name of Jesus Christ." Open your mouth and pray. Open your mouth and say, "Father, my children that came from my body will not be the source of trouble and disgrace for me. My offspring will never know sorrow. They will never know failure in the mighty name of Jesus Christ." Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, ẹ jẹ́ á lanu, ẹ jẹ́ á gbàdúrà kó ní gbé Olúwa. Àwọn ọmọ mi, wọn ò ní di orísun ìbànújẹ́, wọn ò ní di orísun ìtìjú, wọn ò ní di orísun wàhálà nínú ayé mi. Olúwa, mo gbàdúrà, àwọn èso mi, wọn ò ní mọ ìbànújẹ́, wọn ò ní mọ ìkorò, wọn ò ní mọ àṣedànù, wọn ò ní mọ àṣetì, wọn ò ní mọ ìjákulẹ̀. Ó yá, máa sọ jáde. Ìwọ abiyamọ tó bímọ, máa gbàdúrà fún àwọn ọmọ náà. Ọlọ́run yóò bá ọ tọ́ wọn, Olúwa yóò dáàbò bò wọ́n. Ó yá, gbàdúrà, gbàdúrà sí Ọlọ́run. Hear me, I pray for you today in the mighty name of Jesus Christ. The hand of the Lord will guide you, will protect your children, will protect your offspring wherever they may be. And I declare the corpse of your children will not become the Christmas gift or New Year gift for any of us in the mighty name of Jesus. God will guide us. God will protect us. God will uphold us. We will see favor. Our children will receive favor in the mighty name of Jesus. I speak forth the word of God over your life wherever you are. That woman, that man, in the name of Jesus Christ, you shall not bury any of your children. Wherever they may be, God will preserve them. God will protect them. So shall it be in the everlasting and mighty name of Jesus Christ, our Savior. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are Reverend Ajani Olutade Street, up Liasu Road, behind St. Francis. Your prayer partner is Samuel Olutayo Ajayi. Join us again tomorrow and you will prosper. I say you will prosper. You will succeed in the mighty name of Jesus Christ. Worthy is the Lamb. Hallelujah.